Nínú àwọn nǹkan ètò tún yẹ ká mójútó ní ìparí Ramadan nínú mẹ́wàá gbẹ̀yìn, ẹni tó bá ráyè rẹ̀ ó ní al-i'tikaf, torí ládàá ńlá ń bẹ fún yàn lórí bẹ́ẹ̀, pàápàá jùlọ ní mẹ́wàá gbẹ̀yìn tó rà ń fi sun kásì kóńgẹ́ Laylatul Qadr. Laylatul Qadr khayrun min alfi shahr, ó lóore jẹ́ ẹgbẹ̀rún oṣù lọ, 83 years plus, ọdún 83 àtàwọn oṣù kan ìní tó o bá dúró sẹ́sìn lóru yìí. Ètò túmọ̀ sí wípé iṣẹ́ ń bẹ wájú wa o, oníkálukú wa, ẹni tó bá ṣe kòńgẹ́ pé dúró ní Laylatul Qadr ìmánan wahtisaba, Ànábì ní ghufira lahu ma taqaddama min dhanbihi, Allah tún ṣàforíjì gbogbo ètò síwájú fún ọ nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ká ṣọ́ra fún tí wọ́n máa ń ṣe Yorùbá level. Wọ́n á ní wọ́n ti mú Laylatul Qadr tàlájì lágbájá, Laylatul Qadr tàlájà lágbájá nú àwọn olówó wa. Wọ́n wá ta tẹ́ǹtì, wọ́n tó tébù àtàwọn àga, wọ́n máa Laylatul Qadr òru olóore. Àwọn afọ máa dá wákà, àwọn máa gbé alájà lágbájá mọ́ wá, wọ́n ní ká bá wọn ṣàdúrà oore tó ló wá máa fi sáwọn ẹrú ẹ̀ Laylatul Qadr kó pin kàn wọ́n. Sẹ́ńtánì ká máa ṣe Laylatul Qadr, a máa jẹ ráìsì àtẹjá. So nítorí délé wọ́n ní ká ṣe sọ̀lẹ́ dúró dúró, ẹni tó bá dúró ṣe sọ̀lẹ́ ní òru Laylatul Qadr, wọ́n ṣàforíjì nítorí ti Allah àti nítorí pọ́dọ̀ rẹ̀ ló ti fẹ́ gbẹ̀san rẹ̀, wọ́n ṣàforíjì gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ fún ọ. Kí ló dé wọ́n á sọ ẹ̀sìn dájọ́ yọ̀? Ẹni tí sì ń gba owó àdúrà lọ́dọ̀ wọn lálẹ́ ẹjọ́ ká ti sọ pé kódà pé ẹ fẹ́ dínà jẹ máwọn ni. Wọ́n so oúnjẹ, wọ́n sọ ẹ̀sìn di kéèkì àti búrẹ́dì táwọn ń jẹ. Torí ẹ̀ wọ tó o bá ti jẹ́ wọn rí ọ̀tàn jẹ mọ́, àwọn náà wá sídìí òdodo. Laylatul Qadr ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ yẹn bá ti máa sùn tó oorun bàjẹ́, tí mẹ́wàá ti gbẹ̀yìn Ramadan bá ti bẹ̀rẹ̀, ká ibùsùn rẹ̀ lẹ̀ bí Aisha ṣe sọ pé Ànábì máa ṣe nù. Yóò sì jí àwọn ìyàwó rẹ̀ náà, oníkálukú wọn, wọ́n máa wá dáadáa. Eléyìí ọjọ́ bá wọn.